Ẹ kó kí Olúwa wa yé ó fún àyàn sí lágbára sínú ní ìṣàwà ó fọn láyẹ̀ torí àrùn yẹn pààyàn púpọ̀ púpọ̀ púpọ̀. Ṣe àtẹ̀mọ́ ní ayé tí a kó tán ni, àmọ́ Ọlọ́run kò tó yẹ síbẹ̀ náà, òun mọ yìí wá tiẹ̀ ó sì mọ bẹ́ẹ̀ kó lọ́gbà ẹ̀ báná àyẹ kó dòjàre fún ẹni lè tọ́ ẹ̀ṣẹ̀ wa pọ̀, àmọ́ kó mọ̀ wò láyé ní kó gbanilà ẹ̀ṣẹ̀ ọ́ yẹ àwa láyẹ̀ nu ní ọ́ àyẹ kó yìn ín lógo tí àyẹ kó kórẹ́ kí orí ọ̀gá ìlú hàn yé àṣàgbára ibà àrùn ọ̀nà tòró sí tó wà sí kan yé nìyẹn àlí ọpọlọ ọdẹ kan tí àṣàgbára tí ọmọ wa yé wà lílẹ̀ ẹ̀kọ́ lárọ̀pá lárọ̀pá ọmọ kéré yẹn àyọ lọlídánwò àrọ̀pàrọ̀pà yé àṣe líparí ọdún tí a fò tẹ̀síwájú. Yà kó tẹ̀síwájú bẹ́ẹ̀ ọ́ èkó rífẹ̀ ní ìṣòro ẹ kó wà bẹ̀ ni àkòyọ kọ̀wé ọ́ gangan bá ní àbùkù kan ẹ kó wà bẹ̀. Yé àná ẹ kó ṣe lámúdùn ṣàyè ọ́ ó yẹ nú ọ káyàrá kan ibà àká kan sí i tí àbùkù yẹn nìyẹn káyàrá nu yẹn kó. Ìkànnà kókó jí kánú yẹn náà kó jẹ́ mọ́ kó gbé láyọ̀ tí kákọ̀wé ẹ̀ rere tí kò yé wọn tí ọpọlọ kó kárí wọn ó yẹ nú ọ àrùn ọ̀yẹ́ kò tán náà iye àmúsí lóríṣi lóríṣi sámọ̀ ní aláti ọyìn sáfí tí ká yin èèwọ̀ ènìyàn torí àti mọ bá àgbà lárùn ọgbà bójójí ọmọléwé wọn ń gbo mẹ́sì wọn gbo ká àmúkúkún tá gbélíjú èèwọ̀ ènìyàn yìí tá àjìnà fún ọjọ́ ní ọmọ wọn àkálí àǹfààní tá ká yọ kọ́wé mọ́ lọ. Àní ká wọwọ́, àní ká bomú, àní ká gbé lọ́sọ̀ọ́ fara ni, àní ká mọ̀tọ́ bóyìnbó ẹ̀wì tá àní kìsì yẹn kò bó ká mọ̀tọ́ ṣe wọn òkú yẹn ró. A kó gbé bẹ́ẹ̀ tán náà títí yí Ọlọ́run wa kó gbé lẹ́yìn wa ṣe a kó tukọ̀ àrùn yẹn tí kò jìnnà lánìí ṣe ọ̀la ọ̀tọ́la ọjọ́ títí àkọ́fẹ́ náà ọdún èlé kó kẹ́ parí ayé ẹ bó Ọlọ́run nǹkan tó kó ti yan yàn kó ṣe ẹ kó a di ẹ̀rán tí àìkú àgbẹ̀ rẹ̀ ìkájà ẹ̀fẹ̀ ní lọ́dún yẹn bá wo àrùn òkú yẹn bá ṣe bá ṣe báyìí ni ibẹ̀ kó jẹ́ fínì ni tí àìkú sẹ̀ lálàáfíà ń gbo agbára Olúwa wa gbo.